Mitsui miye, Nuŋtsɔ, mitsui miye. Nuŋtsɔ, mitsui miye, Nuŋtsɔ, mitsui miye. Naagba ɔgɔ mi ini ashɔ lɛ, mibolɔ kɛjɛ Sioni. Minɔ otamɔ ole mi Sioni. Nuŋtsɔ, mitsui miye, Nuŋtsɔ, mitsui miye. Nuŋtsɔ, mitsui miye, Nuŋtsɔ, mitsui miye. Atamɔ mi iji amli. Je lɔ kroko ni mile. Kɛ ojie oniŋmɛɛ miyɔɔ, ani mɛi po mate. Ao ni mɛi po mate. Ani mɛi po mate. Ao ni mɛi po mate. Atamɔ mi iji amli. Je lɔ kroko ni mile. Kɛ ojie oniŋmɛɛ miyɔɔ, ani mɛi po mate. Ani mɛi po mate. Ani mɛi po mate. Ani mɛi po mate. Ni eshafeelɔ oyi afo, mitamɔ Nyɔŋmɔ sɛɛ lɛ hiɛ. Midalɔ Nuŋtsɔ, na mi mɔbɔ, ni okaye emli sane lɛ. Mi eshafeelɔ oyi afo, mitamɔ Nyɔŋmɔ sɛɛ lɛ hiɛ. Midalɔ Nuŋtsɔ, na mi mɔbɔ, ni okaye emli sane lɛ. Namɔ bɔ na mi mɔbɔ ko? Namɔ bɔ na mi mɔbɔ ko? Mi mɔbɔ naa lɛ naa Nyɔŋmɔ, namɔ bɔ naa mi mɔbɔ ko? Namɔ bɔ naa mi mɔbɔ ko? Mi mɔbɔ naa lɛ naa mɔbɔ.
Number one DJ, the unstoppable.
Ratulɔ, jɔjɔ.
Akɛ DJ mi DJ, shi DJ mɛnɛ baayi bo lala ni onyɛ baakpɔ nyɔmɔ ni onyɛ nɔ. Baaje nsɔ, o baaje nsɔ, o baaje nsɔ.
Ni esafeelɔ Ohiafo ji mi, midamɔ Nyɔŋmɔ hiɛ enɛ. Midalɔ Nuŋtsɔ Nyɔŋmɔ na mi mɔbɔ ee. Ni okaye emli sane lɛ. Ni eshafeelɔ, ohiafo, midamɔ Nyɔŋmɔ sɛɛ lɛ hiɛ. Midalɔ Nuŋtsɔ na mi mɔbɔ, ni okaye emli sane lɛ. Namɔ bɔ naa mi mɔbɔ po? Namɔ bɔ naa mi mɔbɔ po? Ni mɔbɔ naa lɛ naa mɔbɔ ee. Namɔ bɔ naa mi mɔbɔ po? Namɔ bɔ naa mi mɔbɔ po? Ni mɔbɔ naa lɛ naa mɔbɔ. Gbɛ maŋsɛɛ fɔfɔi kuma la tsatsa lɛ aahu. Hulu sha lɛ ni eŋala ni enii yɛ mɔbɔ po. Mɔ ko mɔ ko yoo lɛ. Oo fɔfɔi, fɔfɔi miŋla, enii yɛ mɔbɔ tuuntu. Oo fɔfɔi, fɔfɔi miŋla, enii yɛ mɔbɔ tuuntu. Gbɛi masɛi fɔfɔi ko ma ma la tsa tsa lɛ a a hu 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 nu sha lɛ eni eŋa ala ela eni eye eni iyɛ emɔ ɔbɔ ɔbo obo imoko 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 oyo ole fɔfɔi yoo. Fɔfɔi yoo, enii yɛ mɔbɔ tuuntu. Fɔfɔi yoo, fɔfɔi yoo, enii yɛ mɔbɔ tuuntu. Tsɛlɛ ye mi nɔ, Nuŋtsɔ. Samɔ mi gbɛ oha. Kɛjɛ wodubɔ lɛ, Nuŋtsɔ ee, asu kane oha. Kɛjɛ wodubɔ lɛ, asu kane oha. Tsɛlɛ ye mi nɔ, Nuŋtsɔ. Samɔ mi gbɛ oha oo. Kɛjɛ ewo odubɔ lɛ, ilɛ, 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 asu kane oha. Kɛjɛ wodubɔ lɛ, asu kane oha. Tsɛlɛ ye mi nɔ, Nuŋtsɔ. Samɔ mi gbɛ oha.
Kɛjɛ wodubu lɛ, asukane oha. Kɛjɛ wodubu lɛ, asukane oha. O maŋtsɛyeli lɛ aba, Kristo kunimyelɔ. Okɛ odade tso akumɔ abonsam. Okɛ odade tso akumɔ abonsam. O maŋtsɛyeli lɛ aba, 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 Kristo kunimyelɔ. Okɛ odade tso akumɔ abonsam. Okɛ odade tso akumɔ abonsam. Ani etɔ ofee gbede ni oha o Baba o. Be ko mitsɛ o, ba miŋɔɔ ni ojɔɔ he. Be ko mitsɛ o, ba miŋɔɔ ni ojɔɔ he. Ani etɔ ofee gbede ni oha o Baba o. Be ko mitsɛ o, ba miŋɔɔ ni ojɔɔ he. Be ko mitsɛ o, ba miŋɔɔ ni ojɔɔ he. Ani etɔ ofee gbede ni oha o Baba o. Be ko mitsɛ o, ba miŋɔɔ ni ojɔɔ he. Be ko mitsɛ o, ba miŋɔɔ ni ojɔɔ he. Wɔ blema tɛsaa ji Yehowa. Wɔ blema tɛsaa ji Yehowa. Ani jeŋbii fɛɛ ale akɛ ohewalɛ naa wɔyɔɔ. Ani jeŋbii fɛɛ ale akɛ ohewalɛ naa wɔyɔɔ. Wɔ blema tɛsaa ji Yehowa. Wɔ blema tɛsaa ji Yehowa. Ani jeŋbii fɛɛ ale akɛ ohewalɛ naa wɔyɔɔ.